A kú déédé àsìkò yìí, àsìkò iṣẹ́ o, yóò dára fún wa lágbára Ọlọ́run. Ìròyìn fẹ́lifẹ́li náà ló ń dé sí ojú ìwòran yín láti lè ṣe wa Ìròyìn Fẹ́lifẹ́li Online TV. Fúnmi Adénúgà ni oníròyìn. Kẹ́ tó gbọ́ ìròyìn ọ̀hún lẹ́kùnrẹ́rẹ́, ẹ jẹ́ ká dé òkè lọ́hùn náà, à ń padà bọ̀ wá.
Ìròyìn Fẹlifẹli TV, ajá balẹ̀ làwọn ìròyìn ti wà, máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà, ìròyìn rèé lẹ́kùnrẹ́rẹ́. Iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè yìí ìmà ni wọ́n ti bu ẹnu àtẹ́ lu ìròyìn kan èyí tó jáde látẹnu gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Kaduna, Nasiru El-Rufai, èyí tó sọ jáde lẹ́nu lópin ọ̀sẹ̀ tó kọjá o, wípé ààrẹ Bọ́lá Tinubu o, gbogbo ìgbìyànjú tó ń gbà ní wípé kó di ààrẹ gbére sórí ipò ààrẹ nílẹ̀ yìí, èyí tó jẹ́ wípé ikú nìkan ló lè gbaṣọ lọ́rùn ewúrẹ́ rẹ̀ bó bá ti ṣe tán o. Gẹ́gẹ́ bí El-Rufai ti sọ̀rọ̀ náà lópin ọ̀sẹ̀ níbi ètò kan èyí tó pe àkíyèsí Àtíkù Abubakar wípé bọ́bá lè fi àyè sílẹ̀ fún Tinubu láti já ewé olúborí lọ́dún 2027, ó ní yóò di egungun èyí tí ó há ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lọ́fun ni o, àti lè fi ìbò gbé kúrò lórí ipò yóò nira, wípé ààrẹ Tinubu ọ̀rọ̀ rẹ̀ yóò dàbí ààrẹ Paul Biya ti orílẹ̀-èdè Cameroon, èyí tó sọra rẹ̀ di kànáńjẹgbọn sí àwọn olùgbé orílẹ̀-èdè ọ̀hún lọ́rùn, èyí tí wọ́n sì ń gba gbogbo ìgbìyànjú pẹ̀lú bí ọjọ́ orí Paul Biya bó ti dàgbà tó náà, tó sì ń sọ wípé òun sì ní ààrẹ, èyí tó tún gbé igbá ààbò ààrẹ sí. Wọ̀nyí ni àwọn ọ̀rọ̀ tó ti ẹnu Nasiru El-Rufai jáde o, èyí tó pe àkíyèsí Àtíkù Abubakar wípé àwọn gbọ́dọ̀ sa gbogbo ipá àti agbára àti ìgbìyànjú wọn láti rí wípé wọ́n fi ìbò yọ ààrẹ Bọ́lá Tinubu kúrò lórí ipò ààrẹ lọ́dún 2027. Ó ní láti ìgbà tí ààrẹ Tinubu ti débẹ̀, eku ò ké bí eku, ẹyẹ ò ké bí ẹyẹ, bẹ́ẹ̀ sì ni làwọn ọmọ ènìyàn ò fọhùn dáadáa mọ́. Ó ní gbogbo nǹkan ló ti gbé owó lórí. Ó ní àfi bí ẹni wípé kì í ṣe orílẹ̀-èdè Nàìjíríà èyí tí a lò lọ́dún 4, ọdún 5 sẹ́yìn náà ńlá wà báyìí pẹ̀lú gbogbo bí nǹkan bó ti rí o. Ṣùgbọ́n Yorùbá bọ̀, wọ́n ní bí oko ò bá jìnnà ilá kì í kò, ìsọ̀rọ̀ nígbèsì ìsunkun símú báyìí ní ìṣètè gángan o. Ní gẹ́rẹ́ tí El-Rufai sọ ọ̀rọ̀ yìí jáde lẹ́nu lópin ọ̀sẹ̀ tó kọjá nílé iṣẹ́ ààrẹ ilẹ̀ yìí ni wọ́n ti dá èsì ọ̀rọ̀ padà fún El-Rufai wípé ọ̀rọ̀ tó sọ yìí jẹ́ ọ̀rọ̀ èyí tí ò ní làákàyè tó ń ti ọgbọ́n nínú, àti pé ọ̀rọ̀ tó lè dá wàhálà sílẹ̀ ni o. Wọ́n wá ní kò sí nǹkan tó jọ wípé ààrẹ Tinubu fẹ́ sọra rẹ̀ di ààrẹ gbére lórí ipò gẹ́gẹ́ bí àpèjúwe Paul Biya eléyìí tí wọ́n fi ṣe àpèjúwe ọ̀rọ̀ náà. Iléeṣẹ́ ààrẹ látẹnu Báyọ̀ Ọ̀nànúgà wá ní ààrẹ Tinubu kò lè lò pé ààrẹ Tinubu kò lè lò kọjá sáà méjì, olódáhùn lójú tí ó bá fi di ọdún 2031, ó ní Tinubu yóò kúrò lórí ipò fún ààrẹ míì èyí tó bá jáwé olúborí sí ipò ààrẹ lọ́dún náà. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ilé wa ló ti rawọ́ ẹ̀bẹ̀ sí Àtíkù Abubakar, Peter Obi àti àwọn yòókù rẹ̀ láti dákúndábọ̀ kí wọ́n gbé ọwọ́ agbára wálẹ̀, kí wọ́n tẹríba, kí wọ́n ju ọwọ́ ipò láti díje dupò ààrẹ lọ́dún 2027, kí wọ́n jọwọ́ rẹ̀ lẹ̀ fún ààrẹ Bọ́lá Tinubu kó lè jáwé olúborí ní ọdún 2027 sí ipò ààrẹ lẹ́ẹ̀kan sí. Ọ̀kan nínú àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ilé wa èyí tó ṣojú fún ẹkùn Agége nílé ìgbìmọ̀ aṣojúṣòfin nílùú Àbújá o, eyín ọ̀gbẹ́ni Ọ̀mọ̀wé Wálé Ahmed, èyí tó pe ìpè náà tó sì rawọ́ ẹ̀bẹ̀ sí Àtíkù Abubakar, Peter Obi, ṣe lálàyé lásìkò tó ń bá àwọn ènìyàn rẹ̀ ní ẹkùn ìjọba ìdìbò tí Agége sọ̀rọ̀ lópin ọ̀sẹ̀ tó kọjá o, sọ wípé níwọ̀n gbà tí wọ́n fi àyè sílẹ̀ fún olóògbé tí í ṣe ààrẹ àná Muhammadu Buhari láti lo sáà méjì rẹ̀ pé ó ní kò sí bí ọ̀bọ ṣe ṣe rí tí náà kí ò ṣe o. Ó ní wọ́n gbọ́dọ̀ fi àyè sílẹ̀ fún Bọ́lá Tinubu kóun náà kó lo sáà méjì rẹ̀ kó lò ó pé o, láti lè parí gbogbo àwọn àkànṣe iṣẹ́ èyí tí ètò ìṣèjọba rẹ̀.
Tó rawọ́lé o. Ó wá ní nípa ìdí èyí, òun rọ Àtíkù Abubakar, Peter Obi, Rabiu Kwankwaso tó fi mọ́ David Mark wípé gbogbo wọn kí wọ́n ṣe sùúrù, kí wọ́n fi ọwọ́ sowọ́pọ̀, kí wọ́n ṣe àtìlẹ́yìn ṣùgbà láti gbárùkù tì bí Tinubu bí ó ṣe ṣe àṣeyọrí pẹ̀lú ìtàn rere lórí ipò gẹ́gẹ́ bí ààrẹ ilẹ̀ yìí. Ṣé àwọn àgbàlagbà bọ̀ wọ́n ní bá a dá ọjọ́, ọjọ́ á pé, tá a bá dá oṣù, oṣù á kò. Oṣù 6 èyí tí wọ́n fi ní kí ọ̀kan nínú àwọn ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà, arábìnrin ní Natasha, kó lọ rọ́kúnlé o, léyìí èyí tó bẹ̀rẹ̀ ní ọjọ́ 23 nínú oṣù kẹta ọdún tá a wà yìí, òun ló ti tẹnu bepo lónìí tí í ṣe ọjọ́ 23 oṣù kẹsànán báyìí. Èyí tí ọ̀rọ̀ náà tó jẹyọ o nínú oṣù kejì àti oṣù kẹta ọdún yìí láàrin fàákájà kan, ẹ̀sùn tí wọ́n ní arábìnrin Natasha Akpoti Uduaghan tó wá láti ìpínlẹ̀ Kogi o wípé ó fi kan ẹni tó jẹ́ ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà náà, Godswill Akpabio, wípé Godswill Akpabio ó nawọ́ àbùkù gẹ́gẹ́ bí wípé èyí tó tawọ́ àbùkù sí òun lára bí obìnrin láti ní nǹkan ṣe pọ̀ pẹ̀lú òun. Èyí tí ọ̀rọ̀ náà tó fẹjú kẹ̀kẹ́ kí wọ́n tó di wípé wọ́n ní kí arábìnrin Natasha kó lọ rọ́kúnlé fún ẹ̀sùn tipátipá àti ìdúnnumọ́ èyí tó fi kan Akpabio fún oṣù 6 gbáko. Wàyí o, nínú ọ̀sẹ̀ tó kọjá ní Natasha kọ ìwé o sílé ìgbìmọ̀ aṣòfin àgbà náà wípé ní gẹ́rẹ́ tí gbèdéke oṣù 6 èyí tí wọ́n fi yọ wípé kó lọ rọ́kúnlé tó bá ti pé, ó lóun ń bọ̀ láti wá darapọ̀ mọ́ àwọn akẹgbẹ́ òun láti máa tẹ̀síwájú o gẹ́gẹ́ bí aṣòfin èyí tó ń ṣojú láti ìpínlẹ̀ Kogi sílé ìgbìmọ̀ aṣòfin àgbà ilẹ̀ yìí. Ṣùgbọ́n lónìí ní àṣẹ wá o, iléeṣẹ́ rẹ̀ àti ọ́fíìsì rẹ̀ èyí tí wọ́n ti tì pa nínú ọgbà aṣòfin àgbà náà ń làwọn aṣòfin ọ̀hún ti ṣí sílẹ̀ fún wípé nígbà tó bá ti ṣetán láti darapọ̀ mọ́ wọn kó máa bọ̀, àwọn yóò kí káàbọ̀. Òní gangan lọ́jọ́ ọ̀hún pé o. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí aṣojú kọ̀ròyìn iléeṣẹ́ wa èyí tó ṣe ìwádìí lọ sílé ìgbìmọ̀ aṣòfin àgbà náà sọ wípé títí dìgbà tí ìròyìn tó fi ń kóra jọ, ẹnikẹ́ni kò tí ì fojú kan Natasha Akpoti-Uduaghan láti bẹ̀rẹ̀ iṣẹ́ nínú ọ́fíìsì rẹ̀ láàrin àwọn akẹgbẹ́ rẹ̀ yòókù nílé ìgbìmọ̀ aṣòfin àgbà náà. Ìbẹ̀rùbojo ló mú àwọn agbègbè olùgbé Atan Ọ̀tà ní ìjọba ìbílẹ̀ Adó-Odò Ọ̀tà látàrí ìṣẹ̀lẹ̀ ìkọlù àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn kan èyí tó wáyé o láàrin ọ̀sẹ̀ èyí tó kọjá yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀, wọ́n ní ní agbègbè Atan Ọ̀tà ní ìjọba ìbílẹ̀ Adó-Odò Ọ̀tà ọ̀hún ní àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn méjì kan ni wọ́n kọlura wọn, èyí tí ìjà náà bẹ̀rẹ̀, èyí tó mú ẹ̀mí ènìyàn kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Moses tí ó mú lọ. Ó ṣojú mi kòró kan èyí tó ní kí wọ́n fi orúkọ bòun láṣìírí ṣe é lálàyé wípé ní gẹ́rẹ́ tí ìkọlù ọ̀hún bẹ̀rẹ̀ ń làwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn yìí bẹ̀rẹ̀ sí ní yin ìbọn sókè nítorí kẹ̀wù kẹ̀kẹ̀kẹ̀wù, bẹ́ẹ̀ náà ni wọ́n fi àdá ni wọ́n fi ń léra wọn káàkiri kó tó di pé ọ̀kan nínú àwọn tí wọ́n jẹ́ alátakò tí wọ́n jọ ń kọjú ìjà síra wọn èyí tí wọ́n pe orúkọ rẹ̀ ní Moses ń lọ wọ́ àdá bá tí wọ́n sì ṣá wẹ́lẹ̀wẹ̀lẹ̀ bí ẹni ṣá ẹran iléyà ni, tí wọ́n tún gé ọrùn ọwọ́ rẹ̀ lọ. Nínú fọ́nrán ọ̀hún èyí tí wọ́n ní ó ṣeni láàánú wípé ìdójúdélẹ̀ Moses èyí ni wọ́n bẹ̀rẹ̀ sí ní rọ́ àdá èyí ni wọ́n ń rọ sí lára tí wọ́n ṣá léyìí tó jẹ́ pé ẹnikẹ́ni kò lè fẹ́ẹ̀ dá mọ̀ mọ́ látàrí ọ̀nà tí wọ́n gbà ṣá ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn náà, èyí tí wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún àwọn náà ti bẹ̀rẹ̀ wádìí láti mọ irúfẹ́ àwọn ènìyàn búburú èyí tí wọ́n ń kọlura wọn tí wọ́n ń pera wọn ní ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn náà ní ẹnikẹ́ni yòówù tí wọ́n bá sì ti mú báyìí, dájúdájú o, wọ́n ní láti kọjú rẹ̀ sí ojú òfin ni. Lákòótán nínú ìròyìn wa fún tòní, ọ̀kan nínú àwọn gbajúgbajà òǹkọrin tàkasùfé ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà ọkùnrin ni eyín Ọlámídé Bàdó, òun mà ń ló sọ̀rọ̀ kan tó dàbí ẹ̀fẹ̀ àti ìpanilẹ́rìn-ín lórí ètò kan èyí tí wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu wò tó ń béèrè lọ́wọ́ rẹ̀ wípé kí ni ìbáṣepọ̀ tó wà láàrin Ọlámídé Bàdó, Wizkid Davido àti Burna Boy. Gẹ́gẹ́ bí èsì ọ̀rọ̀ ètí Baddo tó dá padà fún ẹni tó béèrè ọ̀rọ̀ yìí lọ́wọ́ rẹ̀ ni wípé ìbáṣepọ̀ ọmọ ìyá àti ọmọ bàbá ló ń bẹ láàrin òun, Davido, Wizkid àti Burna Boy, tí gbogbo wọn sì jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ o, èyí tó jẹ́ pé lóòrèkóòrè ń làwọn máa ń wá ara àwọn lọlé, tí àwọn sì máa ń bára wọn sọ̀rọ̀ ní orí aago. Oníṣùgbọ́n tí wọ́n bá ń sọ̀rọ̀ nípa àwọn tó ní ìjọ̀gbọ̀n, oníṣẹ́ rí Wizkid, Davido àti Burna Boy, oníjọ̀gbọ̀n ni wọ́n o. Oníjọ̀gbọ̀n òun kì í ṣe ìjọ̀gbọ̀n àwọn tí wọ́n ba nǹkan jẹ́ àbí da àdúgbò rú, bí kò ṣe wípé ìjọ̀gbọ̀n erépá tòun ti àwọn ìfẹ́ tí ń bẹ láàrin àwọn méjèèjì. Baddo tó tẹ̀síwájú lẹ́yìn tí wọ́n tún béèrè lọ́wọ́ rẹ̀ wípé lórí àwọn ìròyìn kan tí máa ń jáde ìgbàlégbà wípé tí wọ́n pè ní Big Three, àwọn àgbààgbà mẹ́ta, èyí tí wọ́n sì jẹ́ wípé orúkọ rẹ̀ ò sí ń bẹ̀, àwọn àgbààgbà mẹ́ta lágbolé olórin tàkasùfé náà ni Davido, Wizkid àti Burna Boy. Wọ́n ní báwo ló ti rí lára Baddo? Ọlámídé Baddo ni ó ní ohun tó jà fún òun ní kóun tẹ̀síwájú nínú iṣẹ́ orin àyànmọ́ tí Ọlọ́run fóun àti ẹ̀bùn. Bákan náà, bóun yóò ṣe máa fa wá àwọn tí ń bọ̀ lẹ́yìn sókè, tí àwọn náà yóò di ìlú mọ̀ọ́ká, tí wọ́n di gba ojúmọ̀, tí wọ́n náà yóò sì jẹ́ ẹni pàtàkì láwùjọ. Oníṣẹ́ rí àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n tò síbẹ̀ yìí, ó lómi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ní o, ó ló ṣe dédé, ó sì bá òun lára mu. Ó ní níwọ̀n gbà tí Ọlọ́run bàbá ti ń pèsè jíjẹ àti mímu, ó lélẹ́yìí tó jà jù fún òun nìyẹn. Gẹ́gẹ́ bí Baddo ti sọ lẹ́ẹ̀kan sí, ó wá ní ìfẹ́ tó yè koro gẹ́gẹ́ bí ọmọ ìyá àti bàbá ló ń bẹ láàrin òun àti àwọn mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún, tó sì jẹ́ wípé àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà tó fi mọ́ òun, gbogbo wọn pátá ni wọ́n ríra wọn gẹ́gẹ́ bí ọ̀kan ṣoṣo. Tó ẹ̀yin èèyàn wa, ìròyìn wa kò ní jù báyìí lọ fún tòní, títí di ìgbà míì tẹ́ máa láǹfààní láti gbọ́ tùròyìn míì nílé iṣẹ́ wa. Mo gbà á ládùúrà wípé ilé ò ní lé wa, ọ̀nà òní náà wá. Fúnmi Adénúgà lẹni tó múròyìn ọ̀hún wá sí ojú ìwòran yín. Ẹ ṣeun gan-an ni o.
Ìròyìn fẹlifẹli TV, ajá balẹ̀ làwọn ìròyìn ti wà. Máa wò ó lóòrèkóòrè.
Mo kí gbogbo ojú tí wò mí, tí ń gbọ́ mi jákèjádò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Orúkọ mi ni Ambassador Àkànfẹ́ Ìwò, tí mo jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited. Níléeṣẹ́ wa bí láti màmọ̀ dájú nǹkan kan tí eléyìnbó ń pè ní health is wealth, ìlera lọ́rọ̀. Kì í ṣàfẹnujẹ́ nìkan tá a bá ń gbọ́ ọ̀nà ìsétí, torí gbogbo lọ́gbọ̀n àwọn èèyàn ni wọ́n ń kojú àìsàn tí a pè ní ìfúnpá gíga. Ìdí nìyí tí iléeṣẹ́ X2 Ultimate Herbal fi ṣètò oògùn ìfúnpá gíga fún ní powder àti ní olómi. Kò tán síbẹ̀, oògùn ìtọ̀ ṣúgà ó wà ní iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited ní powder àti ní olómi. Òun náà lẹ̀ ń wò yìí. Oògùn ọ̀pẹ́ ẹ̀yìn wà tí a ti ṣe lọ́jọ̀ fún ẹni tó bá ń kojú ọ̀pẹ́ ẹ̀yìn torí gẹ́gẹ́ bí ìṣòro. Iléeṣẹ́ wa níbí ní oògùn ẹ̀ tó lè bá wọn tán rẹ̀ lójú ọgbọ́n. Bákan náà, ogunlọ́gọ̀ àwọn èèyàn ni wọ́n jẹ́ oníbìísí tí wọ́n ti rora wọn pin wípé Ọlọ́run ò lè ṣe é, ṣùgbọ́n tó jẹ́ pé àìsàn kan sómìíràn ní kọjú ọmọ bíbí wọn. Ó wà níléeṣẹ́ X2 Herbal International Limited.